Í ṣe gbogbo akọni ní máa dìhámọ́ra. Àwọn kan á máa wọ ẹ̀wù dókítà. Nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olùgbàlà kan á máa wọ aṣọ ìdánimọ̀ tí àwọn kan á sì máa gbé ìbọn lọ́wọ́. Ṣùgbọ́n Dókítà Stella Ameyo Adadevoh jẹ́ olùgbàlà kan tí kò ní ju ohun èlò tí a mọ̀ sí stethoscope lọ. Bẹ́ẹ̀ sì rèé, pẹ̀lú ìgbésẹ̀ kan tí ó gbéṣẹ́, ó sin orílẹ̀-èdè rẹ̀. A bí i ní ọjọ́ 27 nínú oṣù kẹwàá ọdún 1956 ní ìlú Èkó. Stella wá láti ìdílé tí ó ní àsopọ̀ mọ́ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Herbert Macaulay ni bàbá bàbá rẹ̀, gbajúgbajà ní tí ó jẹ́ bàbá orílẹ̀-èdè. Bàbá rẹ̀ gan-an, Babington Aṣáyé Adadevoh, jẹ́ ògbóǹtarìgì oníṣègùn òyìnbó tí ó sì tún jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú oògùn pípò ní Yunifásítì ìpínlẹ̀ Èkó. Lọ́rọ̀ kan ṣá, iṣẹ́ ètò ìṣègùn òyìnbó jẹ́ àbímọ wọn. Bẹ́ẹ̀ sì ni ká ṣiṣẹ́ ìjọba náà. Ó kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìṣègùn ní Yunifásítì ti ìpínlẹ̀ Èkó, ó sì ṣetán ní ọdún 1981. Ó tẹ̀síwájú láti gba oyè sí i ní ilé ẹ̀kọ́ ìṣègùn ti ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀. Bí ọdún ti ń gorí ọdún, ó gun àkàbà nídìí iṣẹ́ ìṣègùn gẹ́gẹ́ bí olùkànsí, olùtọ́jú fọ́nrán inú ara. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di olùkànsí nípa ìṣègùn ní ilé ìwòsàn First Consultant Medical Center ní Ọbalẹ́ńdẹ́ ní ìpínlẹ̀ Èkó, orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn akẹgbẹ́ rẹ̀ mọ̀ ọ́n bí ẹni tí kò gbàgbẹ̀rẹ́, kì í fi iṣẹ́ pa mìrìndín, kì í sì káàárẹ̀ láti sọ òdodo, kì í sì gba ọ̀nà ẹ̀bùrú lẹ́nu iṣẹ́. Ó jẹ́ ẹ̀dá ènìyàn kan tí ó máa ń fẹ́ fa kòmóòkun yọ bí ó ti lè wù kí aláìsàn náà máa kánjú tó. Bẹ́ẹ̀ ni bí kò sí lẹ́nu iṣẹ́, wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí oníwà pẹ̀lẹ́, olùjọ́sìn gidi, a sì máa fi ọ̀nà ẹ̀kọ́ hàn àwọn dókítà tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Lásìkò tí Ebola kanlẹ̀kùn ní ọdún 2014, Dókítà Adadevoh ti lo 30 ọdún lẹ́nu iṣẹ́. Ọmọbìnrin yìí ń ṣiṣẹ́ láìkáàárẹ̀. Ó jẹ́ ọ̀gá àgbà tí àwọn yòókù ń tẹ́tí sí. Ó jẹ́ oníṣègùn tí ó ní ọ̀wọ̀ àti àṣẹ lọ́wọ́. Àṣẹ yìí ni ó wá sí ojú iṣẹ́ ẹ̀ ní ọ̀nà tí ẹnikẹ́ni kò lérò láìpẹ́. Nínú oṣù keje ọdún 2014, ìbẹ̀rùbojo àrùn Ebola ti gba ayé kan. Àrùn yìí ni ó ti ṣe ọṣẹ́ ní orílẹ̀-èdè Guinea, Liberia àti Sàró. Ó ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn. Orílẹ̀-èdè Nàìjíríà tí ó ní èrò púpọ̀ jùlọ ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú mílíọ̀nù lọ́nà 200 ènìyàn lásìkò náà ni ìbẹ̀rùbojo wà fún. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti ṣe kìlọ̀kìlọ̀ wípé tí àrùn Ebola bá ṣẹyọ ní ìpínlẹ̀ Èkó ní ibi tí mílíọ̀nù lọ́nà 20 ènìyàn ń gbé, àbájáde rẹ̀ kò ní ṣeé fẹnu sọ. Ìkìlọ̀ yìí ni ó wá di àsọtẹ́lẹ̀ ní ogúnjọ́ oṣù keje ọdún 2014 lásìkò tí Patrick Sawyer, aṣojú iléeṣẹ́ ìjọba orílẹ̀-èdè Liberia àti Amẹ́ríkà, dákú lásìkò tí ó balẹ̀ ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed ní ìlú Èkó. Ibà, àárẹ̀ ara, ìdàrúdàpọ̀. Wọ́n gbé e dìgbàdìgbà lọ sí First Consultant Center ní Ọbalẹ́ńdẹ́. Dókítà Stella Adadevoh ni yóò tọ́jú rẹ̀. Lákọ̀ọ́kọ́, Sawyer sọ wípé ibà lásán ni, gbajúgbajà àìsàn ní ìwọ̀ ilẹ̀ oòrùn adúláwọ̀. Ṣùgbọ́n Stella ṣàkíyèsí pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, àwọn ohun tí ó farahàn kò jọra wọn. Àsìkò yìí ni òdodo ọ̀rọ̀ wá jáde. Sawyer ṣẹ̀ṣẹ̀ wọ bàálù dé láti Liberia ní ọ̀gangan ibi tí àrùn Ebola ti ń ṣe ọṣẹ́. Àsìkò yìí ni èrò rẹ̀ tó gbéṣẹ́. Ó pàṣẹ kí wọ́n ṣe àyẹ̀wò àrùn Ebola fún un ní ìgbésẹ̀ tí ó yí ìpín ayé orílẹ̀-èdè Nàìjíríà po. Pẹ̀lú bí ó ti jẹ́ aṣojú iléeṣẹ́ ìjọba, kò fún un láàyè láti kúrò ní ilé ìwòsàn, ṣùgbọ́n kinní kan ni kì í ṣe ojúbọ̀rọ̀ là á fi gba ọmọ lọ́wọ́ èkùrọ́. Patrick Sawyer jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ ìjọba tí ó sì nífọ̀n léèékánná. Ìdojúkọ dé sí Dókítà Adadevoh láti fi sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jáde lẹ́yìn ọ̀rẹyìn. Ṣé àìsí níbẹ̀ ni àìbá wọn dá sí i. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba orílẹ̀-èdè Liberia dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n wí pé Sawyer ní láti lọ sí ibi ìpàdé kan ní gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ní Calabar, ìpínlẹ̀ Cross River. Ṣùgbọ́n Dókítà Stella mú ìdúró rẹ̀ ṣinṣin, ìpàkọ́ ò gbọ́ ṣùtì, ó fi í pamọ́ síbẹ̀. Ìgbésẹ̀ kan yìí láti fi ọkùnrin náà pamọ́ ni kò jẹ́ kí àrùn Ebola kárí ìpínlẹ̀ Èkó àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bí ààyè bá gba Sawyer láti rìn fàlàlà ní ìlú elérò yìí, orílẹ̀-èdè Nàìjíríà ìbá kojú làásìgbò tí ọ̀rọ̀ rẹ̀ kò ní tán nílẹ̀ láé. Ìgbésẹ̀ akin rẹ̀ yìí ni ó jẹ́ ohun tí ó tayọ bí a bá ní kí a wo bí ọ̀rọ̀ ètò ìlera ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà. Ẹsẹ̀ ètò ìlera mì ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí dókítà mẹ́rin ti wà fún 10,000 ènìyàn, ní èyí tí kò kún ojú òṣùwọ̀n pẹ̀lú àlàkalẹ̀ àjọ elétò ìlera àgbáyé tí ó wí pé dókítà kan fún 600 ènìyàn ni. Kò sí àwọn oníṣègùn ní àwọn ilé ìwòsàn. Ọdọọdún ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn bíi 700 máa ń wá ilẹ̀ ọlọ́ràá lọ sí òkè òkun, ní èyí tí ó sọ orílẹ̀-èdè Nàìjíríà di èyí tí ó ń kọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn fún títari rẹ̀ sí òkè òkun. Ìrìn àjò wọn yìí ni ó sọ àwọn ilé ìwòsàn ìjọba di jẹ̀kúrẹ́dí. Síwájú sí i, ọ̀pọ̀ ilé ìwòsàn ni kò ní àwọn èlò ìdóòlà ẹ̀mí ẹni. Ọ̀pọ̀ àwọn ilé ìwòsàn ìjọba ni kò ní afẹ́fẹ́ ìdóòlà ẹ̀mí àbí iná mọ̀nàmọ́ná. Bí ààyè bá lè gba Patrick Sawyer láti rìn fàlàlà ní ìtànkálẹ̀ àrùn Ebola ìbá di tọ́rọ́ fọ́nkálé ní ìlú tí mílíọ̀nù lọ́nà 20 ènìyàn ń gbé ní. Ètò ìlera tí ó mì lẹ́sẹ̀ látàrí àìsàn bíi ibà àti ibà ọ̀rẹ̀rẹ̀ ní ìbá wó lulẹ̀ yakata bí àrùn yìí bá lè wọlé wá. Ìgbésẹ̀ akin tí Dókítà Adadevoh gbé láti ya arákùnrin yìí sọ́tọ̀ kì í ṣe láti de àìsàn yìí mọ́lẹ̀ nìkan, ó ṣe ààbò fún orílẹ̀-èdè tí ètò ọ̀rọ̀ ìlera rẹ̀ ti gbọ̀gẹ̀jẹ̀ tí ó sì dóòlà ẹ̀mí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn tí ètò ìlera orílẹ̀-èdè yìí ìbá sì bàjẹ́ pátá. Ṣùgbọ́n orí kì í balẹ̀ kó má yí nǹkan o, ìpinnu yìí mú nǹkan lọ́wọ́ o. Ààrùn Ebola burú gan, bákan náà sì ni àyànmọ́ ẹ̀dá. Láwọn ọjọ́ díẹ̀ lẹ́yìn èyí, Dókítà Stella àti àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí ti fi ara kọ o láti ọ̀dọ̀ Sawyer. Atakóró wọnú àdó kò lè gbé ọmọ rẹ̀ wọ́. Ìjà tí ó jà fún orílẹ̀-èdè Nàìjíríà wá di ìjà ẹ̀mí ara rẹ̀. Ebola kì í dáríji àṣìṣe o, bẹ́ẹ̀ ni kì í yọ akíkanjú ẹ̀dá sílẹ̀. Látàrí bí kò ṣe fi Patrick Sawyer sílẹ̀, Dókítà Stella Ameyo Adadevoh ra àsìkò fún orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìṣẹ̀lẹ̀ eléyìí, òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ti fi ara kó àrùn aṣekúpani yìí láàrin ọjọ́ tí ẹlẹ́mìí pe Sawyer sọ́dọ̀ ní ọjọ́ 25 nínú oṣù keje ọdún 2014 yìí. Àwọn àmì ti bẹ̀rẹ̀ sí ní hàn lára àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn: ibà, àárẹ̀ ara àti èbíbì. Dókítà Stella Adadevoh fúnra rẹ̀ ṣe àìsàn. Àwọn dókítà mọ ìtumọ̀ èyí: ẹni tí ó bá ti mú yẹ́ẹ̀sì àrùn Ebola ti gba ọjọ́ ikú, àti wípé ní àkókò náà kò sí oògùn, bẹ́ẹ̀ ni kò sí abẹ́rẹ́ àjẹsára fún un. Ìtọ́jú tí ó kù ní mímu nǹkan olómi, ìsinmi àti àdúrà. Síbẹ̀ Dókítà Stella Adadevoh fi ara balẹ̀ bí ó tilẹ̀ jẹ́ wípé àgọ́ ara rẹ̀ ti kọṣẹ́. Àwọn akẹgbẹ́ àti mọ̀lẹ́bí sọ wípé ó fi ọ̀rọ̀ gbogbo sára lákòókò yìí. Pẹ̀lú bí ó ti wà ní ipò yìí, a máa rọ àwọn òṣìṣẹ́ láti má fi iṣẹ́ wọn ṣeré. A máa ṣe kìlọ̀ wípé ìbẹ̀rùbojo lè jẹ́ kí ilé ìwòsàn dojúbolẹ̀ lásìkò àárẹ̀ yìí. Ọ̀rọ̀ àwọn ẹlòmíràn ni ó jẹ ẹ́ lógún. Ní ọjọ́ 19 nínú oṣù kẹjọ, ikú pa babaláwo bí ẹni kò gbọ́fá. Dókítà Stella Adadevoh jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ fún àrùn Ebola. Ó jẹ́ ọmọ ọdún 67. Pẹ̀lú rẹ̀ ní àwọn akíkanjú elétò ìlera, nọ́ọ̀sì àti àwọn òṣìṣẹ́ First Consultant Clinic kan bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Wọ́n jẹ́ olùfẹ̀mí ara ẹni lélẹ̀ fún ètò ìṣègùn, ẹ̀mí tí ó lọ sí àrùn tí ìbá gbẹ̀mí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn ṣùgbọ́n tí ó dúró lẹ́yìn ọgbà kan ní ìpínlẹ̀ Èkó. Ikú rẹ̀ jẹ́ èyí tí ó bani nínú jẹ́ tí ó sì tún ṣeni ní ààhin. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ọ̀fọ̀ rẹ̀, ṣùgbọ́n wọ́n tún mọ rírì ohun tí ó dènà mọ́. Láìsí òun ni Ebola ìbá wọ ìpínlẹ̀ Èkó ní àwọn inú ọjà, ọkọ̀ akérò àti pápákọ̀ òfurufú gbogbo. Àjọ tí máa ń dènà àrùn ní orílẹ̀-èdè Amẹ́ríkà CDC wá fi ìdí rẹ̀ múlẹ̀ lẹ́yìn ọ̀rẹyìn wípé orí ló kó orílẹ̀-èdè Nàìjíríà yọ lọ́wọ́ àrùn tí ìbá di tọ́rọ́ fọ́nkálé yìí. Ọpẹ́ ńlá pàtàkì lọ́wọ́ ìgbésẹ̀ kíákíá Dókítà Stella Adadevoh lásìkò tí àjọ elétò ìlera àgbáyé kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí agbègbè tí ó bọ́ lọ́wọ́ àrùn Ebola nínú oṣù kẹwàá ọdún 2014.
Kì í ṣe ohun tí ará ìlú lè gba oríyìn rẹ̀, ó jẹ́ ẹ̀rí ìrúbọ Stella. Bẹ́ẹ̀ ni, Dókítà Stella Adadevoh kú ikú àrùn Ebola, ṣùgbọ́n ó di àrùn Ebola lọ́wọ́ mú. Ikú Dókítà Stella Adadevoh kì í ṣe ti ara rẹ̀ nìkan tàbí ti mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ àkókò tí orílẹ̀-èdè gbọ́dọ̀ mọrírì rẹ̀. Ó jẹ́ àmì fífi ẹ̀mí ara ẹni lélẹ̀ fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn láti lè gbé ayé. Lẹ́yìn ikú Dókítà Adadevoh, ìrúbọ ara ẹni rẹ̀ yìí ni ó ta ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nídìí kàn nípa ọ̀rọ̀ ètò ìlera. Ìgbésẹ̀ rẹ̀ àti bí ó ti já sí ikú ni ó jẹ́ kí orílẹ̀-èdè náà pakítí mọ́lẹ̀ nínú bí wọ́n ti mú ọ̀rọ̀ àrùn Ebola. Ìrúbọ rẹ̀ kò lọ lásán o, ó jẹ́ kí ìjọba ṣe ìdásílẹ̀ àjọ tí ń rí sí ìpè pàjáwìrì ọ̀rọ̀ ìlera EOC ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí ó ń rí sí àti dènà àrùn yìí. Àjọ yìí ni ó dìde fúyà láti ṣe ìwádìí àti àwárí àwọn ènìyàn bíi 300 tí ó ti ní ìbápàdé pẹ̀lú Patrick Sawyer àti àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí. Eléyìí jẹ́ ìgbésẹ̀ tí ó mú ìrànlọ́wọ́ wá láti lè mọ kí wọ́n sì fi àwọn ènìyàn yìí sí ìpamọ́ kí àrùn náà tó gbalé gboko. Àfikún ni wípé ìjọba rí ìrànlọ́wọ́ àjọ àgbáyé bíi CDC àti àjọ elétò ìlera àgbáyé láti lè ṣe ìlanilọ́yẹ̀ nípa lílo ìkéde orí rédíò àti ojú òpó ayélujára. Ìpolongo yìí jẹ́ kí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ nípa àrùn Ebola, bí wọ́n ti lè dènà rẹ̀, kí wọ́n pariwo tí wọ́n bá kẹ́fín rẹ̀. Èyí sì jẹ́ kí ìbẹ̀rù àti ìròyìn ẹlẹ́jẹ̀ kí ó wá sílẹ̀. Wọ́n tún ṣètò àwọn ilé ìyàsọ́tọ̀ fún ìtọ́jú àwọn tí ó bá ní àrùn yìí, tí àwọn tí ó wà níbẹ̀ sì ń rí ìtọ́jú tí ó péye. Ikú Dókítà Stella Adadevoh ni ó jẹ́ kí ojú tí àwọn ènìyàn fi máa ń wo àwọn elétò ìlera yàtọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní orílẹ̀-èdè tí ọ̀pọ̀ ti máa ń wo àwọn elétò ìlera bí ẹni tí kò jẹ́ nǹkan kan, tí ètò ìlera sì ti fi ẹnu sọlẹ̀, ìtàn rẹ̀ ṣe àyípadà ńlá tó sì sọ wọ́n di akíkanjú orílẹ̀-èdè. Ìbẹ̀rù àrùn Ebola wá sá wọgbó, tí ẹ̀mí ìmoore àti ọ̀wọ̀ sì lọ sọ́dọ̀ àwọn oníṣègùn òyìnbó tí ó fi ẹ̀mí wọn wéwu. Akíkanjú rẹ̀ jẹ́ oríyìn fún orílẹ̀-èdè, tí ọ̀pọ̀ rẹ̀ sì rí ìgbésẹ̀ akíkanjú ṣe jẹ́ ohun tí ó yí ìpín orílẹ̀-èdè Nàìjíríà padà. Oge ọ̀gàn ọ̀rọ̀ ìwúrí bẹ̀rẹ̀ sí í lọ sọ́dọ̀ rẹ̀. Àwọn ìwé ìròyìn pè é ní obìnrin tí ó dóòlà ẹ̀mí orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìwòsàn rẹ̀, First Consultant Hospital, gbé àtẹ̀jáde kan sóde tí ó gbé oríyìn fún un àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sọ ẹ̀mí wọn nù. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí kò mọ̀ ọ́n tẹ́lẹ̀ ṣáájú rògbòdìyàn yìí ni ó wá ń sọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí akọni tí ó lórúkọ ju àwọn olóṣèlú gan lọ. Bákan náà ni orúkọ rẹ̀ jẹ́ àjẹkánu káàkiri ayé. Àjọ elétò ìlera àgbáyé gbé oríyìn fún ọgbọ́n àtinúdá àti ìmọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì yin iṣẹ́ onímọ̀ ìlera bíi Dókítà Stella Adadevoh ní èyí tí ó ti kú. Ní ọdún 2014, Time Magazine fi orúkọ rẹ̀ sí ara àwọn olùgbógunti àrùn Ebola. Ẹgbẹ́ àwọn dókítà àti elétò ìlera sì mọ̀ ọ́n bí ẹnìkan gbòógì ti ọdún. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ àti ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n gbé dìde ní ìrántí rẹ̀. Draza Dókítà Ameyo Adadevoh Health Trust ni wọ́n dá sílẹ̀ láti lè máa tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ ètò ìlera, ìdìde kánmọ́ sí àwọn àrùn àti ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ dókítà. Ọ̀rọ̀ rẹ̀ sì wá di ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ ìṣègùn, àwọn ìtàn àtẹnudẹ́nu àti ìrántí rẹ̀ ní gbogbo ọjọ́ ìṣèrántí àrùn Ebola. Àwọn àdúgbò, ayẹyẹ àti ìpolongo ni wọ́n fi sọ orúkọ rẹ̀ ní ìbọ̀wọ̀ fún un. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìjọba máa kẹtì láti gbé oríyìn fún iṣẹ́ akin, wọ́n mọ rírì iṣẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà bí ó ti dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n iṣẹ́ akin rẹ̀ kò sí lára pátákó, ṣùgbọ́n ó ń fọhùn nínú ìrántí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ ẹ̀rí wípé iṣẹ́ akin ènìyàn kan ṣoṣo àti ẹ̀mí àìkáàárẹ̀ lè yí ìpín orílẹ̀-èdè bíi ti Nàìjíríà padà. Stella Ameyo Adadevoh ti lè kú ní ọdún 2014, ṣùgbọ́n sí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà láyé lásìkò àrùn Ebola tàbí tí wọ́n yè é bọ́, Stella ní okùnfà rẹ̀ o. Bí ó tilẹ̀ jẹ́ wípé ó ti lọ, ìrúbọ rẹ̀ sì ń mú wa rántí wípé àwọn akíkanjú kì í dúró gba oríyìn, wọn á máa ṣe ohun tí ó yẹ lásìkò tí ó yẹ Ní àsìkò tí ó yẹ ni. Ọpẹ́ púpọ̀ fún bí ẹ ti ń wo àwọn fọ́nrán yìí. Ẹ má wàá gbàgbé láti subscribe kí ẹ sì tẹ̀lé ojú òpó yìí fún àwọn àrọ́bá tuntun. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi, ọ̀gá mi, Ikemini Udim fún àwọn àwòrán àti fọ́nrán lọ́kan òjọ̀kan. Orúkọ mi ni Omiṣọpẹ́ Ọlánrewájú Ọláníyì, Bàbá Omi.